Mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
A kú oṣù tuntun tó wọlé tọ̀ wá láyọ̀ àti àlàáfíà yìí. Nínú oṣù tuntun yìí, àní rohun gbé sọnù bí òṣèbí ọmọ. Gbogbo ohun tá a bá ń dáwọ́lé nínú oṣù tuntun tá a wà yìí, láṣẹ ọba mi aláwùrábí, a máa yọrí sí rere ní. Oṣù bàbá láwà yìí, àwa la máa rẹ́yìn oṣù yìí, oṣù yóò ní rẹ́yìn wa láṣẹ ọba mi aláwùrábí. Ìgbà mélòó ló kù tí ọdún tuntun yóò tún fi wọlé dé? Ọdún tuntun tá à ń ṣe ìpalẹ̀mọ́ rẹ̀ láti ìsinyìí lọ, wọn ò ní fi ẹnikẹ́ni ṣe àwátì níbẹ̀ láṣẹ ọba mi aláwùrábí. Gbogbo ohun tá a kó wọnú oṣù tuntun kò ní dín nígbà tá a fi parí oṣù yìí láṣẹ ọba mi aláwùrábí. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ ṣàmì kẹgbẹ́ tọ́ àdúrà mi, ẹ fi owó àdúrà sílẹ̀, àwa náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún wa ṣe. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì tá a wà yìí, ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àti dé gẹ́gẹ́ bí ìṣe wa láti máa fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Ẹ wò ó, tàná ò ní jọ tèní, tèní ò ní jọ tàná, torí àwọn ìròyìn yẹn láti kó wọn dé bìbà fún yín lọ́tùn lọ́tùn la fi wọ́n ṣe láàárọ̀ tòní gẹ́gẹ́ bí oṣù tuntun ti ṣe ṣe bẹ́ẹ̀ tó wọlé tọ̀ wá wáyé. Ẹ ti mọ bá ṣe máa ń ṣe lórí ètò yìí. Ọdún ní mí, mi kì í ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube ńkọ́, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má wàá gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀ fún yín. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, láì bó pọ̀ lọ lé olóró, láì dá yín lágara ọ̀rọ̀ láàárọ̀ yìí, ẹ jẹ́ kí n kọ́kọ́ fún yín kókó orí ìròyìn tá a kó wá fún yín láàárọ̀ yìí ká tó lọ sí orí pápá. Ìròyìn àkọ́bùnmi láàárọ̀ yìí, òun ló ní ṣe bí ìgbìmọ̀ kan ṣe ṣe bẹ́ẹ̀ tí wọ́n jọ̀wọ́ ara wọn sílẹ̀ nígbà tí wọ́n sọ di mímọ̀ fún wọn pé ẹ yọ owó ìrànwọ́ ipa àbádòfin àtúnṣe owó ìrànwọ́ tẹ̀ ń gbèrò yẹn, ẹ gbìyànjú ẹ fa owó ẹ̀ sẹ́yìn, ẹ má tí ì gbẹ̀yẹn wá lásìkò yìí. Àwọn àjọ NEC kan, àwọn ni wọ́n sọ eléyìí di mímọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ́ ní àárọ̀ yìí. Lẹ́yìn yẹn, ẹ jẹ́ kí n tún tẹ̀síwájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ẹgbẹ́ kan wọ́n ti sọ̀rọ̀ sí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà tó fi mọ́ ìjọba ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà ní ilẹ̀ Yorùbá? Wọ́n ní ẹ wò ó, ìjọba àpapọ̀ ò ṣètò, àwọn ìpínlẹ̀ wa náà wọn kò ṣètò láti yọ àwọn ènìyàn kúrò nínú ìṣẹ́ àti òṣì lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ẹgbẹ́ wo ló sọ eléyìí? Ẹ ó láǹfààní láti gbọ́ lé ní kò ní dọ̀la. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àṣírí ti tú o, àṣírí ti tú. Wọ́n ní tí kò bá sí ti ààrẹ Tinubu, Buhari ò lè dé ipò ààrẹ nígbà náà. Ọmọ Yorùbá kan ló sọ eléyìí láti tanná sí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ kan. Ẹ máa láǹfààní láti mọ̀ọ́dọ̀ ẹni tó sọ bẹ́ẹ̀ lẹ́ni ni kò ní dọ̀la. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tó jẹ́ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, ó dé fìlà pupa, ó wá wọ agbádá funfun, ló wá tún fi ọwọ́ sọ̀yà, ló sọ di mímọ̀ wípé ẹ wò ó, mo fẹ́ fi ààyè gba àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ kí a fi ààyè gbà wọ́n láti máa gbé èròjà ogun Kiri lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló rí tó fi sọ bẹ́ẹ̀? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn lénìí ni kò ní dọ̀la. Látàrí làásìgbò tí ò fẹ́ tán nílẹ̀ ní ìpínlẹ̀ Rivers, àwọn èèyàn kan wọ́n mà ti ké sí adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà Kékeré Ẹkùn pé lo ipò àti agbára rẹ̀ láti fi yanjú ọ̀rọ̀ yìí ní orílẹ̀‐èdè Nàìjíríà kó tó yíwọ́. Àwọn wo ló fi àròkọ ọ̀rọ̀ yìí ránṣẹ́ sí Kékeré Ẹkùn? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ lẹ́ni kò ní dọ̀la. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn òṣìṣẹ́ ní ẹ̀ka ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà NASU wọ́n mà ti fi àkékọ́rí wọ́n ní sẹ́ẹ̀ àwọn ò ní fi igi gún ìyanṣẹ́lódì wọn, bó tilẹ̀ jẹ́ pé ìjọba àpapọ̀ wọ́n bẹ̀ àwọn, ṣùgbọ́n àwọn ò gbẹ́bẹ̀, àwọn máa tẹ̀síwájú. Kí ló dé tí wọ́n fi àkékọ́rí láì gbẹ́bẹ̀? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ lẹ́nìí ní kò ní dọ̀la. Ìròyìn eléyìí, ẹ rántí arákùnrin kan tó jẹ́ amúlùúdùn dáadáa tó lọ lo aṣọ ọlọ́pàá, Very Dark Man ni mò ń perí ẹ̀, lẹ́yìn tó tọrọ àforíjì tán tó lọ sí iléeṣẹ́ ọlọ́pàá, alọ́ rẹ̀ lárí o, a kò rí àbọ̀ rẹ̀. Kí ló dé? Ṣé wọ́n dájókòó ni àbí wọ́n ṣe nǹkan míì fún níbẹ̀? Ẹ máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn láàárọ̀ yìí ni kò ní dọ̀la. Àwọn èèyàn kan wọ́n ti tako ẹnìkan tó jẹ́ Dòkúbọ̀ ń pé kí ló ṣe ẹ́, ọ̀rọ̀ tó sọ sí àwọn Yorùbá yìí kò tọ́ sí ẹ lẹ́nu rárá, ọ̀rọ̀ tí ò ní ìtumọ̀ ló ń sọ sí àwọn ọmọ Yorùbá lásìkò yìí. Àwọn ẹgbẹ́ wo ló dá Àsárì Dòkúbọ̀, àwọn wo ló dá lóhùn? Ẹ máa láǹfààní láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn láàárọ̀ yìí ni kò ní dọ̀la. Ìjẹ́jẹ́ mọ̀ wípé èdè Yorùbá àti àṣà Yorùbá ó mà ti ń gba ọ̀nà àrà ọ̀tun ní àwọn ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà. Ilé ẹ̀kọ́ gíga kan lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá ní ilẹ̀ Yorùbá, wọ́n mà ti ṣe àgbékalẹ̀ pé sẹ́ èdè Yorùbá a kò gbọ́dọ̀ parun, a kò gbọ́dọ̀ parun, a kò gbọ́dọ̀ tẹrí rẹ̀ bọ́lẹ̀ ní àwọn ilé ẹ̀kọ́ gíga torí pé ó ṣe pàtàkì. Ilé ẹ̀kọ́ gíga wo ló gbérúfẹ́ ìgbésẹ̀ yìí tí wọ́n gbé sórí bí ẹni gbé ọ̀rọ̀ sórí? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ láàárọ̀ yìí. Ẹ wò ó, àwọn ẹgbẹ́ kan wọ́n ti kọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní kì í ṣe ọmọ Yorùbá, àwa kì í ṣe ara wa rárá ní ilẹ̀ Yorùbá. Àwọn ẹgbẹ́ wo ló sọ eléyìí? Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n ti kọ̀yìn sí. Ṣé wọ́n kọ̀yìn sí ààrẹ Tinubu ni? Ẹ máa láǹfààní láti mọ ìdí tí irúfẹ́ ọ̀rọ̀ yìí ṣe jáde láti ọ̀dọ̀ wọn pé kì í ṣe ara wa rárá o. Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́nu ní kò ní dọ̀la. Ǹjẹ́ ẹ mọ̀ wípé ilé kan dàwó lulẹ̀ ní ìlú Ìbàdàn ní àná òde yìí? Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, alihamdulilayi, wípé àwọn ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ti rí èèyàn márùn-ún, wọ́n ti dóòlà ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ ilé tó dàwó lulẹ̀ ní ìlú Ìbàdàn. Àwọn wo ló bá lọ? Àwọn wo ni wọ́n rí kó yọ nínú ìṣẹ̀lẹ̀ yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ní àárọ̀ yìí. Irú kí leléyìí? Irú kí lélẹ́? Ìbẹ̀rẹ̀ ìjà là ń rí, a kì í mọ òpin rẹ̀. Arábìnrin kan rèé o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ahọ́n ẹni ẹlẹ́ni ló ṣe bẹ́ẹ̀ ló géjẹ kíá ló bá gé bọ́ látàrí pé wọ́n ń jà lórí kíni, lórí ike ìwẹ̀. Ẹ wo ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn, ẹ láǹfààní láti gbọ́ wọn lẹ́kùnrẹ́rẹ́ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n tara ṣàṣà kí n lọ sórí pápá, kí n lọ ṣeré ìdárayá. Bí n bá dé kí n wá bẹ̀rẹ̀ sí ní túṣu désàlẹ̀ kòkò fún yín láàárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ kú ìkàlẹ̀. Ó yá, ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala tá a dé dúró yìí là ń pè ní láti orí pápá BGI TV. Ẹ ti mọ̀ wá bí ẹni mú owó wípé àlóhun méjì tí à ń ṣe lápá bí kò ṣe wípé ká fún yín ní ìròyìn eré ìdárayá lọ fún ti àárọ̀ òní. Ẹ ti mọ̀ bí a ti máa ń bẹ̀rẹ̀ nípa ti ìròyìn eré ìdárayá. Ìròyìn àkọ́kọ́ òun ló ní ṣe pẹ̀lú ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Kelechi Iheanacho. Kelechi Iheanacho ló ti ń fi ìdùnnú rẹ̀ hàn wípé.
Pé nígbẹ̀yìngbẹ̀yìn òun dẹ̀ ṣe bẹ́ẹ̀ padà bẹ̀rẹ̀ sí ní gbá góòlù wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla. Ẹ ti rí Kelechi Iheanacho tó dì mọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ nínú aṣọ pupa èyí tí wọ́n wọ̀ lórí pápá. Kelechi Iheanacho ló kọ́kọ́ fi ìdùnnú rẹ̀ hàn ní àná òde yìí pé mo dúpẹ́ o wípé mo bẹ̀rẹ̀ sí ní gbá góòlù wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla. Ó gbá góòlù méjì wọlé níbi tí wọ́n ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Garcia Pimienta pẹ̀lú àmì ayò 3-0 ni wọ́n fi jáwé olúborí. Nígbà tí Kelechi Iheanacho yóò fi sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn tó gbá góòlù méjì náà wọlé, ó ní ẹ wò ó, mo dúpẹ́ pé mo ti bẹ̀rẹ̀ dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla yìí, ó sì mú ìfọ̀kànbalẹ̀ wá fún mi. Bákan náà ó tún máa jẹ́ kí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí a fẹ́ kojú máa bẹ̀rù wa lápá kan ní orí pápá. Ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla ni wọ́n yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Sociedad níbi ìfẹsẹ̀wọnsẹ̀ wọn tí ó kàn, gẹ́gẹ́ bí ìròyìn yẹn ṣe sọ di mímọ̀ ní àárọ̀ yìí. Ẹ jẹ́ kí n tún tẹ̀síwájú níbi tí ẹnìkan tó jẹ́ agbábọ́ọ̀lù obìnrin fún orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ti Super Falcons, Fọláṣadé Ìjàmílùsì, òun ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, mo fẹ́ gba ife ẹ̀yẹ àkọ́kọ́ mi fún orílẹ̀-èdè Nàìjíríà, ife ẹ̀yẹ àgbáyé, àní mo fẹ́ gbà á, òun ló jẹ mí lógún ní àsìkò yìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ láti ẹnu Fọláṣadé Ìjàmílùsì. Ẹ má gbàgbé ìpè agbábọ́ọ̀lù obìnrin yìí ló gbá góòlù oníbẹ̀ta wọlé, hat-trick, níbi tí wọ́n ti na ikọ̀ agbábọ́ọ̀lù Algeria ní pápá ìṣeré Bọ́lájí Arena Oníkan ní ìpínlẹ̀ Èkó. Nígbà tí wọ́n wá fi ọ̀rọ̀ wá lẹ́nu wò ẹni tí wọ́n ṣe àṣeyọrí, ó ní ẹ wò ó, ohun tó jẹ mí lógún, mo lè máa ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí o, ṣùgbọ́n nínú ọkàn mi, mi ò tí ì ṣe dáadáa tó, torí pé mo fẹ́ jẹ́ ẹni àkọ́kọ́ tí yóò kọ́kọ́ gba ife ẹ̀yẹ àgbáyé fún orílẹ̀-èdè Nàìjíríà. Níbi tó sọ ọ́ dé, ó ní ẹ wò ó, góòlù oníbẹ̀ta tí mo gbá wọlé yẹn, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ní Fọláṣadé Ìjàmílùsì ló fi fi èròǹgbà ẹ̀ hàn wípé ife ẹ̀yẹ àgbáyé World Cup òun ló jẹ òun lógún tí òun fẹ́ gbà fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá yẹn. Ẹ jẹ́ kí n tún tẹ̀síwájú fún yín níbi tí ọ̀rọ̀ ti ṣe bí ọ̀rọ̀ láàrin agbábọ́ọ̀lù àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti ìyàwó rẹ̀, ìyẹn Enzo Fernandez. Lẹ́yìn ọmọ méjì, àwọn méjèèjì wọ́n pínyà, òun àti ìyàwó rẹ̀ Enzo Fernandez yìí àti ìyàwó rẹ̀ Valentina Cavate. Òun ni wọ́n ti sọ di mímọ̀ ní àárọ̀ yìí wípé àwọn méjèèjì wọn kò lè gbé mọ́, wọn kò lè gbé mọ́ gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe pínyà nípa ti ọ̀rọ̀ kan tó ṣe bí ọ̀rọ̀ láàrin àwọn méjèèjì. Eléyìí ni ìyàwó fi sójú òpó Instagram rẹ̀ láti sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ lè má rí wa mọ́ o, èmi àti Enzo àti ṣe ìpinnu láti jìnnà síra wa lókè réré, a kò jẹ́ ọkọ àti ìyàwó mọ́. Nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò pé kí ló ṣẹlẹ̀ gangan, ẹ jẹ́ ká mọ ohun tó ṣẹlẹ̀ láàrin yìí, ṣùgbọ́n ìyàwó yìí ó kọ̀ láti máa sọ ohun tí ó ṣẹlẹ̀ kúlẹ̀kúlẹ̀ nínú ohun tí ó fà á tí àwọn méjèèjì fi sọ wípé àwọn kò ṣe mọ́. Ní báyìí wọ́n ti ní pé àwọn méjèèjì wọ́n ti pínyà pẹ̀lú ọmọ méjì tí wọ́n ti bí fúnra wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Adémọ́lá Lookman, níbi tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ àti ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ tí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Adémọ́lá Lookman, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù PSG wọ́n súnmọ́ wa, wọ́n ní àwọn fẹ́ ra Adémọ́lá Lookman nígbà kan rí, bó tilẹ̀ jẹ́ pé èyí náà ti máa gbọ́ wípé kódà wọ́n ti yanjú personal terms, ó kú káwọn kọ́kọ́ sanwó kí àwọn dẹ̀ ta Adémọ́lá Lookman fún ni. Wọ́n nítorí ìdí pàtàkì kan ni Adémọ́lá Lookman kò ṣe lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ní báyìí Adémọ́lá Lookman ló ti wá di pàtàkì igunlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Ẹ má gbàgbé o, òun náà parí sí ipò 14 ní orí tábìlì àwọn tí wọ́n yẹ fún àmì ẹ̀yẹ Ballon d'Or. Níbi tọ́rọ̀ wá dídò yìí, wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti ikọ̀ agbábọ́ọ̀lù West Ham United ni wọ́n ti nawọ́ sókè wípé àwọn fẹ́ ra Adémọ́lá Lookman kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Eléyìí ló mú wọn mẹ́nuba ọ̀rọ̀ PSG pé PSG gangan àwọn lọ́kọ́kọ́ wá o ni wọ́n sọ pé àwọn fẹ́ ra Adémọ́lá Lookman, ṣùgbọ́n látàrí wípé ọ̀rọ̀ wọn kò wọ̀ dáadáa ni àwọn fi yanjú Náà tí Adémọ́lá Lookman fi dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Ẹ̀dẹ̀ má gbàgbé pé Adémọ́lá Lookman ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta láti inú ikọ̀ RB Leipzig ní ọdún 2022. Látìgbà náà, ó ti jẹ́ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ní ọdún 2 sẹ́yìn, tó sì gba ife ẹ̀yẹ UEFA Europa League fún wọn ní sáà tí ó kọjá. Ẹ wo eléyìí ni mo ní kí tètè fi tó yín létí tẹ́ bá mọ̀ àwọn tí wọ́n ń wá Adémọ́lá Lookman nínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ lápàbẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ akọ́nimọ̀ọ́gbá yìí tí wọ́n ń fi ojú sọ́nà fún láti máa bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Amorim. Òun ló sọ pé tó bá di ọjọ́ òní tí ń ṣe ọjọ́ Ẹtì Friday, bóyá òun lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United o, bóyá òun yóò máa dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Sporting Lisbon lẹ́nìí la máa mọ̀, kò ní dọ̀la. Akọ́nimọ̀ọ́gbá yìí òun ló ṣàlàyé ọ̀rọ̀ yìí lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ wọn tí yóò máa wáyé ní èní. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti yanjú gbogbo ọ̀rọ̀ pẹ̀lú akọ́nimọ̀ọ́gbá Amorim láti wá jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun wọn lẹ́yìn tí wọ́n lé Erik ten Hag kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Lọ́wọ́lọ́wọ́ yìí, ipò 14 ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United wà lórí tábìlì ìdíje English Premier League tí ò sì yẹ wọ́n gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù ńlá tí wọ́n jẹ́ lórílẹ̀‐èdè àgbáyé. Amorim yìí ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ lọ fọkàn balẹ̀, bí wọ́n yá mò ń bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United àbí mi ò ní wá, ọ̀rọ̀ tí ń lọ láàrin èmi àti ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ṣùgbọ́n díẹ̀ ló kù tí màá fi sọ wípé mo jẹ́ ti ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Tó bá ṣeé ṣe, tó bá jẹ́ bẹ́ẹ̀, ó di ọdún 2027 kí àdéhùn tuntun tó bá tọwọ́ bọ̀ kó tó tẹnubọ̀ epo nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Amorim, ẹni tí wọ́n fojú sọ́nà fún gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ jẹ́ ká lọ sọ̀rọ̀ Cristiano Ronaldo ni wọ́n ti ń sọ̀rọ̀ rẹ̀ ní ìsinyìí. Ta ló ń sọ̀rọ̀ Cristiano Ronaldo? Akọ́nimọ̀ọ́gbá rẹ̀ ní nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr, ìyẹn Stefano Pioli. Òun ló ti fi èròǹgbà rẹ̀ hàn pé ìrírí òun pẹ̀lú Cristiano Ronaldo kì í máa ń ṣe kéré mí. Òun gbé tán fún agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Portugal yìí fún ìwà ìfaraẹnijìn tí ó máa fi hàn lórí pápá sí eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ má gbàgbé wípé ọmọ orílẹ̀-èdè Portugal Cristiano Ronaldo ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr ní oṣù kẹsàn-án ọdún 2 sẹ́yìn lẹ́yìn tó kúrò ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ó sì ti ṣe dáadáa fún wọn látìgbà tí ó ti darapọ̀ mọ́ wọn. Owó tilẹ̀ jẹ́ wípé kò tí ì ṣe bẹ́ẹ̀, kò tí ì gba ife ẹ̀yẹ tó ṣe pàtàkì fún ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Ẹni tí wàá jẹ́ akọ́nimọ̀ọ́gbá rẹ̀ tuntun tó ṣẹ̀ gba iṣẹ́ ní oṣù mélòó kan sẹ́yìn, ó ti ṣe àpèjúwe irúfẹ́ èèyàn tí Cristiano Ronaldo jẹ́ lórí pápá. Ó ní ẹ wò ó, ẹ má fi ojú di Cristiano Ronaldo, agbábọ́ọ̀lù tó ní ìrírí tó sì ní ìwà tó dára lé lórí pápá. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ ní apá yẹn. Ẹ jẹ́ kí n máa fi èyí ṣèlọ́kùn ti àárọ̀ yìí níbi tí ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn Petit, òun ló ti sọ di mímọ̀ pé tí a bá wo ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal dáadáa, a ó rí wípé wọn kò ní àwọn agbábọ́ọ̀lù tí wọ́n jẹ́ ojúlówó tí wọ́n lè gbé Arsenal, tí wọ́n lè gbé ikọ̀ náà dé ibi tí wọ́n lọ. Ẹni tó sọ̀rọ̀ yìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀, Petit, òun ni ó sọ̀rọ̀ yìí fún àwọn oníròyìn. Ó ní ẹ wò ó, tá a bá wo àárín gbùngbùn ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, a rí pé àwọn kankan ó ṣe bẹ́ẹ̀, ó ti sọnù, ó ṣòfò látàrí pé àwọn agbábọ́ọ̀lù tó wà lọ́wọ́ àárín yẹn wọn kò tí ì ṣe kíni, wọn kò tí ì rí ọwọ́ mú dáadáa. Àwọn bíi Declan Rice, Mikel Merino, Leandro Trossard, wọ́n ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí tí wọ́n di àárín gbùngbùn mú fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, wọn kò tí ì ṣe kíni, wọn ò tí ì ní ọgbọ́n àtinúdá, creativity tó láti ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal láti lè jẹ́ kí wọ́n máa bẹ̀rù wọn ní ibi ìdíje èyíkéyìí tí wọ́n bá ti kópa. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ láàárọ̀ yìí nípa ti ìròyìn eré ìdárayá tí mo ní kí n mú wá sí etí ìgbọ̀nyín níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdún ní mi ò mí kí ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà wàá mọ̀ pé ó dọ́jà ní kò tán síbẹ̀ o. Ìròyìn yẹn ń bọ̀ lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan. Ní ilẹ̀ Yorùbá, wọ́n ti kọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní kì í ṣe ara wọn mọ́. Àwọn ẹgbẹ́ kan wọ́n mà tuntun sọ̀rọ̀, wọ́n ní sẹ́ẹ̀.
Kò sí ká máa fi ẹ̀yà ara ènìyàn ṣe àwọn nǹkan kan nínú Ifá àti nǹkan ní ilẹ̀ Yorùbá. Àwọn wo ló sọ eléyìí? Kí ni ẹ̀yin rí sí ọ̀rọ̀ yìí? Àwọn èèyàn kan náà wọ́n máa gbé iná wojú Asari Dokubo látàrí ọ̀rọ̀ tó sọ sáwọn ọmọ Yorùbá. Irú ọ̀rọ̀ wo ló sọ sáwọn ọmọ Yorùbá? Ẹ máa láǹfààní láti gbọ́ ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ yìí ni kò ní dọ̀la. Ẹ kú ìkàlẹ̀, mò ń bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Mo lérò pé ẹ jẹ́ gbádùn ìròyìn eré ìdárayá èyí tí mo kọ́kọ́ mú wá fún yín lábala láti orí pápá BGI TV. Ẹ wò ó, kù ó kù níbọn ró. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú nípa ti ìròyìn tí mo ti ṣetán láti máa mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan kí má dá yín lágara ọ̀rọ̀ fún ti àárọ̀ òní. Ìròyìn àkọ́bù mi láàárọ̀ òní òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí wọ́n fi ránṣẹ́ sí ìgbìmọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àjọ tí a mọ̀ sí the National Economic Council, NEC. Ní àná òde yìí ni wọ́n ti jọ̀wọ́ ara wọn sílẹ̀ o, lẹ́yìn tí àwọn alẹ́nulọ́rọ̀ púpọ̀ tí wọ́n finá mọ́ wọn, pàápàá jùlọ àwọn alẹ́nulọ́rọ̀ láti apá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí wọ́n ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé lójú ẹsẹ̀ ní kíákíá gbogbo àbádòfin àtúnṣe sí owó orí tẹ̀ ń gbèrò ìwọ àti àwọn ọmọlé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ tètè fọwọ́ rẹ̀ sẹ́yìn o, níbẹ̀ kọ́ ẹ fẹ́ dàbàrú àwọn nǹkan lórílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni wọ́n fi ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn ìgbìmọ̀ rẹ̀. Nígbà tí a fi gbọ́ lánàá òde yìí ni a ti rí wípé àwọn àjọ tí wọ́n ń báwí yìí ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti jọ̀wọ́ gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú àtúnṣe owó orí tí àwọn èèyàn kan tako lórílẹ̀-èdè Nàìjíríà. Níbi ìpàdé náà ní àná, ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ló sọ eléyìí fún àwọn oníròyìn pé a ti ṣe bẹ́ẹ̀ o, a ti fà á sẹ́yìn o, a kò gbèrò lásìkò yìí mọ́, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ lẹ́yìn ìpàdé tí ó wáyé ní àná níbi tá a ti rí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima, ẹni tí ó wà níbi ìpàdé náà. Ṣèyí Mákindé ṣàlàyé ní pé àwọn ìgbìmọ̀ àjọ náà ni wọ́n gbọ́ sí igbe àwọn ará ìlú tí wọ́n sì gbà wípé lótìtọ́ àti lódodo tí a bá fẹ́ ìlọsíwájú fún orílẹ̀-èdè Nàìjíríà, a kò gbọdọ̀ fi ààyè gba irúfẹ́ nǹkan wọ̀nyí mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ní àjọ NEC náà wọ́n bá tún ṣe bẹ́ẹ̀, wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn, tó fi mọ́ iléeṣẹ́ ààrẹ bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ náà ní pé kì í ṣe pé àwọn fẹ́ fi takun àwọn ẹ̀yà kan lórílẹ̀-èdè Nàìjíríà bí kò ṣe fún àǹfààní àwọn ìpínlẹ̀ àti ìjọba àpapọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Nígbẹ̀yìngbẹ́yín wọ́n ti sọ ọ́, wọ́n ní àwọn kò lè tẹ̀síwájú mọ́ o, àwọn ti gbọ́ igbe yín, àwọn ò ní í ṣe ohun tí àwọn fẹ́ ṣe mọ́ lápá abẹ yẹn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tún lọ síbi tí àwọn ẹgbẹ́ kan láti ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ti sọ òkú ọ̀rọ̀ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ ìpínlẹ̀ gangan tí àwọn gan ti ń sọ̀rọ̀. Ẹgbẹ́ ará ìlú kan tí wọ́n pè ní Ọ̀ṣun Mastermind TOM ni wọ́n ti fi ìka ẹ̀sùn kan gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìṣèjọba rẹ̀ wípé àwọn níbi ìjọba àpapọ̀ àti gómìnà yìí wọn kò ṣe nǹkan kan láti rí pé ayé rọrùn fún àwọn ará ìlú rárá o. Àwọn ẹgbẹ́ yìí ni wọ́n fi ìka ọwọ́ yìí, ìka ẹ̀sùn yìí kan gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun látara ẹnu ẹni tí ń ṣe akọ̀wé ẹgbẹ́ náà Wàsíù Oyèdòkun lọ́jọ́bọ̀ Thursday àná ní ìlú Òṣogbo. Wọ́n ní gbogbo ohun tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe nípa ti kíkọ́ àwọn flying bridge, àwọn bíríjì afárá ẹlẹ́sẹ̀ àti àwọn nǹkan mìíràn, eléyìí kọ́ làwọn ará ìlú nílò lásìkò yìí bí kò ṣe kí wọ́n ṣe àwọn nǹkan tó máa mú ìrọ̀rùn bá àwọn ará ìlú. Wọ́n wá tún ṣe bẹ́ẹ̀, wọ́n kàn sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ń gbẹ́ yín náà, ó kò sọ́wọ́ tí yín náà, ẹ gbìyànjú ẹ ṣe àwọn nǹkan tó lè mú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Kúrò nínú ìṣẹ́ àti òṣì. Wọn ní ìnira tó ń bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí a kì í ṣe kèrémí o, a sì mọ ibi tí à ń lọ lásìkò yìí. Ṣé ti ọ̀rọ̀ epo àbí ti bí àwọn nǹkan ṣe ń gbé owó lérí ni ká fẹ́ sọ ni? Wọ́n ní gbogbo eléyìí ló ti ń fi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sínú ìṣẹ́ àti òṣì ní lórílẹ̀-èdè Nàìjíríà. Tí a bá sì wá wọ̀rọ̀ kò fi ṣàdá, ó ṣeé ṣe kí gbogbo àwọn nǹkan wọ̀nyí kó tún rí bákan lórílẹ̀-èdè yìí. Ta ló sọ eléyìí? Àwọn ẹgbẹ́ kan tí wọ́n pera wọn ní tán láti ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n fi ọ̀rọ̀ náà léde fún ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Àṣírí tú o, ẹ̀ ń bi mí léèrè inú ìwé ìròyìn wo mo ti rí tí mo kà tán. Inú ìwé ìròyìn Vanguard ni mo ti kà á tán láàárọ̀ yìí. Àṣírí wo ló tú? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ eré ìdárayá àti ìdàgbàsókè ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Sunday Dare, òun ló ti sọ di mímọ̀ wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé nígbà tí ààrẹ àná Muhammadu Buhari tí kò rí ipò ààrẹ dé lórílẹ̀‐èdè Nàìjíríà ló ṣe bẹ́ẹ̀ ló ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Tinubu, ẹni tí ń ṣe ààrẹ lọ́wọ́ yìí. Kí ló wá fa ìpàdé wọn? Ó nítorí kò dé ipò ààrẹ ni. Ó wá sọ débi wípé tí kò bá sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni, ta ni Muhammadu Buhari ní ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹni yìí tó ṣẹ̀ṣẹ̀ jẹ́ alákòóso tuntun fún ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ìlanilóye àti kíkàn sí àwọn ará ìlú, òun ló sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan ní ojú amóhùnmáwòrán lọ́jọ́bọ̀ Thursday àná. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe ààrẹ àná láti dé ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà kò ṣẹ̀yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gẹ́gẹ́ bí ó ṣe fi ọ̀rọ̀ náà léde fún gbogbo àwọn èèyàn tó yẹ kí wọ́n gbọ́ sí ọ̀rọ̀ náà. Ó sọ di mímọ̀ sí iwájú wípé lára àwọn olóṣèlú tí wọ́n lẹ́nu lọ́rọ̀ tí wọ́n sì ní làákàyè dáadáa ní orílẹ̀-èdè Nàìjíríà, òun ni Buhari lọ bá. Lára wọn láti rí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó sì ṣe bẹ́ẹ̀ tó ṣèrànlọ́wọ́ fún wọn dé ipò, ló sì ṣe ìrànlọ́wọ́ fún dé ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀. Nínú ìwé ìròyìn Daily Post ni mo ti rí ní àárọ̀ yìí. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan tí ń ṣe aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun náà ti sọ̀rọ̀, ó ní òun tún máa tún sọ lórí ọ̀rọ̀ rẹ̀ tó sọ wípé ó yẹ kí wọ́n máa fi ààyè gba àwọn ará ìlú láti máa gbé èròjà ogun káàkiri fún ìdáàbòbò ara wọn. Ẹni tí ń ṣojú fún àárín gbùngbùn ẹkùn Delta, Delta North Central District, Ned Nwoko, òun ló sọ eléyìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan tó wáyé ní iléeṣẹ́ amóhùnmáwòrán. Ó ní òun ò ní ṣaláì má sọ ọ́ torí wípé gbígbé èròjà ogun káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà yóò ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láti máa dáàbò bo ara wọn lọ́wọ́ àwọn agbésùmọ̀mí àbí àwọn ajínigbé tí wọ́n fẹ́ ṣe ìpalára fún wọn. Ó ní ohun tó ń mú òun sọ eléyìí, òun rántí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní ìlú Àbújá níbi tí àwọn agbébọn rẹ̀ ti ṣekú pa ọ̀rẹ́ rẹ̀ tó jẹ́ aṣòfin àgbà náà nígbà tí wọ́n wọlé tọ̀ wá, wọ́n ṣekú pa tí wọ́n sì jí ìyàwó àti àwọn ọmọ rẹ̀ lọ. Ó ní tí ó bá jẹ́ wípé ó ní èròjà ogun àbí ìbọn tó ń ṣe bẹ́ẹ̀ tó ń ṣáná dáadáa, wọn ò ní gbèrò láti yà ní iwájú rẹ̀. Ó wá ní ẹ wò lákòótán, gẹ́gẹ́ bí òun ṣe lè sọ sí pé àti fi àyè gbárùfẹ́ nǹkan wọ̀nyí lórílẹ̀‐èdè Nàìjíríà ó gba ìlànà tó ṣe bẹ́ẹ̀ tó gbóǹkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́lẹ̀ sọ wípé ẹ wò ó, ẹ jẹ́ ká fi àyè gba àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láti máa gbé èròjà ogun fún àǹfààní àti ètò ààbò òní o. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn tí ó wáyé láti ẹnu aṣòfin kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ làásìgbò èyí tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn èèyàn kan ni wọ́n ti fi àròkò ránṣẹ́ sí adájọ́ àgbà kékeré ẹkùn lórílẹ̀‐èdè Nàìjíríà wípé dákun dábọ̀ fi ipò rẹ Fi yanjú ọ̀rọ̀ aáwọ̀ yìí ní ìpínlẹ̀ Rivers, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àròkọ ọ̀rọ̀ tí wọ́n fi ránṣẹ́ sí. Bí ẹ kò bá gbàgbé, ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí ní adájọ́ àgbà ti ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Justice John Tsoho, ó kọ́kọ́ ṣe ìdájọ́ kan èyí tí kò bá àwọn ará ìlú mu, èyí tí ó fa làásìgbò kó máa lọ síwájú sí ní ìpínlẹ̀ Rivers. Eléyìí ló jẹ́ kí àwọn àgbààgbà wọ̀nyí tó wá kàn sí ẹni tí ń ṣe adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà Kékeré Ẹkùn wípé ẹ gbìyànjú, ẹ jẹ́ kí a mọ ipa yín láti gbà tẹ́ ẹ ti dé ipò yìí. Ọ̀rọ̀ làásìgbò yìí, ẹ má jẹ́ kó máa bá báyìí lọ, torí tá bá jẹ́ kó máa bá báyìí lọ, ó máa ṣe ìpalára púpọ̀ fún ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà àti ètò òṣèlú ní ìpínlẹ̀ Rivers, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ tí wọ́n fi ránṣẹ́ sí Kékeré Ẹkùn, adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn tírélà ò lè kó ọ̀rọ̀ wọn tán, ṣùgbọ́n ohun tí wọ́n sọ ni wípé kí Kékeré Ẹkùn kó bá wọn dá sí ọ̀rọ̀ èyí tí ó dàbí làásìgbò níbo ní ìpínlẹ̀ Rivers. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá yẹn. Eléyìí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìyanṣẹ́lódì tó ń lọ lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn òṣìṣẹ́ ti ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn tí wọn kì í jẹ́ olùkọ́ níbẹ̀, ìyẹn NASU àti SSANU, ní àná òde yìí. Wọ́n ní ẹ jọ̀ọ́, ẹ ṣẹ́wélé ìyanṣẹ́lódì yìí, ṣùgbọ́n bó ṣe gbẹ tí ibi jáde ló gba tọ̀hún jáde ni wọ́n ní ọ̀rọ̀ náà bá dé o lọ́dọ̀ àwọn ẹgbẹ́ yìí. Wọ́n ní rárá o, tí ìjọba àpapọ̀ tí wọ́n bá dá àwọn lóhùn, tí wọ́n bá fi ìdáhùn sí ìbéèrè àwọn nípa ti owó àjẹ́lẹ̀ àti àwọn owó tó tọ́ sí àwọn, àwọn ò ní ṣẹ́wélé ìyanṣẹ́lódì yìí o, àwọn yóò máa tẹ̀síwájú sí ni, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ nínú ọ̀rọ̀ wọn láti ẹnu ẹni tí ń ṣe adarí wọn, ẹ̀yẹn ààrẹ wọn, ìyẹn Comrade Mohammed Ibrahim. Òun ló sọ di mímọ̀ pé ẹ wo, ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ tí wọ́n bá wa sọ ní àná òde yìí, ó ṣe bẹ́ẹ̀, ó fẹ́ so èso rere lápá kan, ṣùgbọ́n a fura wípé ó fẹ́ ní ọwọ́, ó fẹ́ mú ẹ̀tàn dání ni àwọn ṣe sọ di mímọ̀. Ẹ ti bẹ̀ wá ní tòótọ́ o, ṣùgbọ́n rárá rárá, a kò gbọ́, ẹ gbọ́dọ̀ bá wa ṣe àdéhùn kẹ̀sì mú ìbéèrè wa ṣe ká tó ṣe kíni, ká tó ṣẹ́wélé ìyanṣẹ́lódì wa èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga wọ́n ti sọ di mímọ̀ àwọn ò ní ṣẹ́wélé ìyanṣẹ́lódì àwọn, bó tilẹ̀ jẹ́ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ó ṣe bẹ́ẹ̀, ó bẹ̀ wọ́n délẹ̀ délẹ̀ dáadáa, ṣùgbọ́n yẹn wọ́n sọ di mímọ̀ pé ọ̀rọ̀ yẹn wọ́n ti gé àwọn ní etí lọ ni wọ́n fi ọ̀rọ̀ náà ṣe, àwọn ò gbọ́ nǹkan kan mọ́. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ yìí. Ẹ jẹ́ kí n lọ sí agbo àwọn amúlùúdùn. Kí tó lọ sí agbo àwọn amúlùúdùn, ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ àwọn ẹ̀yà Yorùbá níbi tí ẹgbẹ́ kan ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti gbè sí ẹ̀yìn Yorùbá láti bu ẹnu àtẹ́ lu ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ olórí àwọn ọmọ ológun ẹ̀ka ti Niger Delta, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Tony Nyiam. Òun gangan òun ló sọ̀rọ̀ yìí láti gbè sí ẹ̀yìn àwọn ọmọ Yorùbá. Ó ní ọ̀rọ̀ tí Asari Dokubo èyí tí ó sọ tó fi ẹ̀sùn kan àwọn ọmọ Yorùbá ní pé wọ́n ti da ilẹ̀, wọ́n da ilẹ̀ àwọn èèyàn kan ní apá Niger Delta. Ó ní eléyìí kọ́ ló yẹ kó sọ lásìkò yìí. Ó ní ọ̀rọ̀ tó sọ yìí kò ní ìtumọ̀ pé wọ́n dalẹ̀ àwọn apá ibìkan láti gbé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yẹn Bọ́lá Ahmed Tinubu dé ipò aláṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Kọ́nà yìí ó ní ohun tí Dokubo sọ yìí ó lè fa ọ̀rọ̀ ogun lórílẹ̀-èdè Nàìjíríà, wípé ó ti dépò náà, ó ti débẹ̀ náà nìyẹn, kó gbà wípé Ọlọ́run ló gbé débẹ̀. Ó ní lásìkò ààrẹ Muhammadu Buhari ṣe bí nǹkan ṣe ń lọ lélẹ́yìí, kò sọ̀rọ̀ lásìkò yẹn, ó ṣe wá jẹ́ àsìkò yìí ni ó ń sọ̀rọ̀. Ó fi èròǹgbà rẹ̀ hàn dílẹ̀dílẹ̀ dáadáa. Ó ní òun ò bu ẹnu àtẹ́ lu àwọn ọmọ Yorùbá o, bí kò ṣe wípé ọ̀rọ̀ tí Dokubo sọ ni òun ń dá sí látàrí bó ṣe sọ pé wọ́n dalẹ̀ àwọn láti lè gbé Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, dé ipò aláṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Pàápàá ó nàka ẹ̀sùn sí àwọn olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re Ayọ̀ Adébánjọ àti àwọn ọmọ Odùduwà, àwọn ọmọlúwàbí lóríṣiríṣi lọ́lọ́kan-ò-jọ̀kan ní Asari Dokubo ó sọ̀rọ̀ sí pé wọ́n dalẹ̀ àwọn láti lọ gbé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Tinubu, dé ipò aláṣẹ. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Ẹ jẹ́ kí n lọ sí agbo amúlùúdùn. Kí ló ń ṣẹlẹ̀ ní agbo àwọn amúlùúdùn? Ẹ rántí amúlùúdùn kan tí ó ṣe bẹ́ẹ̀ tó gbajúgbajà dáadáa lórí ẹ̀rọ ayélujára, Very Dark Man, òun lorúkọ arákùnrin yìí. Lánàá òde yìí ni mo kà sí etí ìgbọ́yìn pé ó tọrọ àforíjì látàrí aṣọ ọlọ́pàá èyí tí ó wọ̀ láti fi ṣe fọ́nrán kan. Lẹ́yìn fọ́nrán ìtọrọ títọrọ ìforíjì yìí, òun ló wá di wípé wọ́n fi ìwé pè é sí iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Àlọ́ rẹ̀ lárí o àti rí àbọ̀ rẹ̀ lásìkò yìí, gẹ́gẹ́ bí agbẹjọ́rò kan Dèjì Adéyanjú ṣe fi léde ní alẹ́ àná tí í ṣe ọjọ́bọ̀ Thursday nípasẹ̀ ojú òpó Facebook rẹ̀ ní pé ẹ wò ó, Very Dark Man ni wọ́n fi ìwé pè ó sí iléeṣẹ́ ọlọ́pàá, tóun náà sì ṣe bẹ́ẹ̀ tó sì bu ọlá fún ìwé tí wọ́n fi pè é, ó sì yọjú sí wọn. Látìgbà tó ti wá lọ báyìí, wọ́n ti dá jókòó. Àmọ́ ìdí pàtàkì tí wọ́n fi dá jókòó, ṣé wọ́n tún fẹ́ fi ìyà jẹ ni lẹ́yìn tó tọrọ àforíjì wípé ẹ dákun, ẹ dáríjì mí, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, ní látàrí aṣọ ọlọ́pàá èyí tí ó wọ̀ yìí. Ẹ má gbàgbé ní pé ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, Olúmúyìwá Adéjọbí, ló ti sọ ọ́ di mímọ̀ wípé lẹ́yìn tí òun rí fọ́nrán yẹn tó ń jà rìnrìn, wọ́n gbọ́dọ̀ ṣe iṣẹ́ ìwádìí. Bóyá iṣẹ́ ìwádìí tó máa ṣe yìí ló jẹ́ kí wọ́n dá Very Dark Man jókòó sí àgọ́ wọn. Bí ìròyìn yẹn bá ṣe lọ, màá máa fi tó yín létí. Ẹ̀yin fẹ́ ṣẹ̀kún, ẹ fẹ́ ṣẹ̀rí ìròyìn yẹn, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, kẹ́ lọ ka kúlẹ̀kúlẹ̀ ìròyìn yẹn gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ ní àárọ̀ yìí. Ẹ jẹ́ kí n lọ sí ilé ẹ̀kọ́ gíga kan ní ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Èkó. Kí ló ń sọ níbẹ̀? Wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n sọ wípé kò sóhun tó máa yẹ o. Àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, àwọn fẹ́ mú lókùnkúndùn, àwọn fẹ́ sọ di ètò ẹ̀kọ́ kan ní ilé ẹ̀kọ́ gíga náà láti máa ṣe àtìlẹ́yìn fún èdè Yorùbá kí ó lè ní iyì lójú àwọn èèyàn tí wọ́n dàbí àjèjì tí wọ́n mọ̀ nípa èdè Yorùbá dáadáa. Eléyìí ni wọ́n sọ níbi ìpàdé ìta gbangba kan, ìyẹn public lecture, èyí tí wọ́n ṣe tí wọ́n fi sàmì sí ọ̀sẹ̀ Yorùbá ti ọdún 2024 ní ilé ẹ̀kọ́ gíga Lagos State University ti ìpínlẹ̀ Èkó. Níbẹ̀ ni wọ́n ti sọ di, ẹ má gbàgbé wípé láàárín ọ̀sẹ̀ yìí náà ni wọ́n ṣe aṣọ lójú eégún ibi ìṣẹ̀ǹbáyé kan tí wọ́n ti máa wo àwọn ohun tó ní ṣe pẹ̀lú àṣà àti ṣe ilẹ̀ Yorùbá. Ọ̀sẹ̀ yìí náà lọ ṣe. Láàrin ọ̀sẹ̀ yìí náà ni wọ́n tún sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn ti gbọ́ ọ̀rọ̀ tí àwọn ọba sọ ní ilẹ̀ Yorùbá nígbà tí wọ́n gba àwọn lámọ̀ràn àti àwọn òbí tó fi mọ́ àwọn alágbàtọ́ ní pé ẹ jọ̀ọ́, ẹ máa sọ èdè Yorùbá sí àwọn ọmọ yín láti máa ṣí wọn lórí pé èdè Yorùbá ó ṣe bẹ́ẹ̀, ó ṣe pàtàkì láwùjọ. Eléyìí ló jẹ́ kí àwọn ilé ẹ̀kọ́ gíga lọ́lọ́kan-ò-jọ̀kan tó fi mọ́ ìpínlẹ̀ ti Èkó, LASU, ni wọ́n fi sọ di mímọ̀ pé ó ti wá dọ́wọ́ wa báyìí o, a gbọ́dọ̀ gbé gẹ̀ǹgẹ̀, àṣà wa ni kò gbọ́dọ̀ parun, èdè Yorùbá ni kò gbọ́dọ̀ parun. Ẹ wo gbogbo ẹ̀ gbogbo ẹ̀, òun ni wọ́n fi sọ di mímọ̀ ní àná òde yìí pé èdè Yorùbá kò gbọ́dọ̀ dàbí ìṣòro àbí ìdúkokò sí ẹ̀yà kankan lórílẹ̀‐èdè Nàìjíríà. Torí náà, láti sìn lọ, a gbọ́dọ̀ máa ṣe bó ṣe yẹ kí a ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Inú ìwé ìròyìn Vanguard òun ni mo ti rí láàárọ̀ yìí. Ó yá, ẹ jẹ́ kí n lọ síbi tí àwọn ẹgbẹ́ kan tí wọ́n ti sọ di mímọ̀ wípé kì í ṣe ara wa o. Bọ́lá Ahmed Tinubu kì í ṣe ara wa rárá. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ẹgbẹ́ tí wọ́n ṣe gbòógì ní ilẹ̀ Yorùbá, ni wọ́n ti fi ohùn léde láti yànnàná ọ̀rọ̀ kan wípé ẹ má fi nù wá àmọ́jẹ. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kì í ṣe ara wa nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní ilẹ̀ Yorùbá. Eléyìí ló wáyé lẹ́yìn tí ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ugochi Egbujo ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ ní pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ní nǹkan ṣe pẹ̀lú ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti ilẹ̀ Yorùbá láti máa darí orílẹ̀-èdè Yorùbá tó ló jẹ́ ọmọ Yorùbá. Eléyìí ló wá mú kí ẹgbẹ́ Afẹ́nifẹ́re láti ibi tí wọ́n máa ti ń ṣe ìpàdé wọn ní ilé olórí wọn, Olóyè Ayọ̀ Adébánjọ, ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ṣe àpèjúwe ọ̀rọ̀ tí ẹni yẹn kọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí kò ṣe gbọ́ sétí, ọ̀rọ̀ tí ò nítumọ̀. Báwo ló ṣe máa sọ wípé ààrẹ Tinubu ó jẹ́ ara wa ló ṣe ń darí orílẹ̀-èdè Nàìjíríà bẹ́ẹ̀? Wọ́n ní ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, kò yẹ kí ẹ máa sọ ilé lásìkò yìí. Wọ́n ní nítòótọ́ ní ọdún 1999 àti ọdún 2003 ni àwọn ṣe ìgbìyànjú láti rí pé gbogbo nǹkan lọ fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láì mọ̀ pé Tinubu ni yóò padà débẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé agbára fẹ́ ṣe bẹ́ẹ̀, ó fẹ́ wọ́ láàrin ẹgbẹ́ Afẹ́nifẹ́re látàrí ètò òṣèlú, ṣùgbọ́n a dúpẹ́ ní pé ẹgbẹ́ Afẹ́nifẹ́re àwọn dúró ṣinṣin. Wọ́n wá sọ di mímọ̀ pé níbi tọ́rọ̀ dédò yìí, a fẹ́ sọ di mímọ̀ fún yín, kì í ṣara wa, kì í ṣọmọ ẹgbẹ́ wa rárá. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kì í ṣe ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn yẹn tó jẹyọ nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n dókè lọ́hùn-ún. Ọ̀rọ̀ ìròyìn àwọn ọmọ ilẹ̀ Yorùbá kò tí ì tán o, ó sì kù sí apá ibìkan. Màá fi tó yín létí lẹ́nìí ní kò ní dọ̀là. Ẹ kú ìkàlẹ̀, mo ń bọ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ó dáa, kò tí ì tán síbẹ̀, ó kù ó kù níbọn ró lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Tẹ́yìn bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ àwọn ìròyìn tí wọ́n ti ní ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa jáde ni mo ti ń gbìyànjú láti máa mú fún yín lẹ́yọkọ̀ọ̀kan láì fi ìkan pamọ́ ní àárọ̀ yìí. Ó yá, jẹ́ kí n tẹ̀síwájú. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ilé tó dà wó lulẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìlú Ìbàdàn, wọ́n ní ilé yìí ni wọ́n ti gbìyànjú ṣe ìdóòlà ẹ̀mí fún ènìyàn márùn-ún lẹ́yìn tí ó dà wó lulẹ̀. Àjọ tó ń rí sí ìpè pàjáwìrì, ìyẹn NEMA, ni wọ́n fi ọ̀rọ̀ yìí léde nínú àtẹ̀jáde tí wọ́n fi léde fún àwọn oníròyìn lọ́jọ́bọ̀ Thursday àná. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn kan pàdánù ẹ̀mí wọn látàrí ìṣẹ̀lẹ̀ náà èyí tí ó wáyé níbi tí ilé ti dà wó lulẹ̀ ní agbègbè kan tí wọ́n pè ní Jẹ́gẹ́dẹ́ ní ìlú Ìbàdàn. Ẹni tí ń ṣe adarí àjọ pàjáwìrì ti ẹ̀ka gúúsù ìwọ̀ oòrùn, arákùnrin Kádírì Ọlárìnwájú, ló sọ di mímọ̀ wípé àwọn ti gbọ́ sí ìpè pàjáwìrì náà. Gẹ́lẹ́ tí àwọn gbọ́ sí làwọn sì ti yọjú sí agbègbè náà. Àwọn ti gbìyànjú láti ṣe ìdóòlà ẹ̀mí fún àwọn ènìyàn márùn-ún láàyè láì fi bó tilẹ̀ gbọ́n fi ara pa. Wọn ní ọmọ kékeré kan wà níbẹ̀, obìnrin méjì àti ọmọdé méjì bákan náà ní ọkùnrin. Wọn ní gbogbo àwọn èèyàn tí wọ́n fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ náà làwọn ti ṣe bẹ́ẹ̀ ṣèrànlọ́wọ́ lọ sí ilé ìwòsàn láti lọ gba ìtọ́jú tí ó yẹ fún wọn. Ẹ wò ó, ìṣẹ̀lẹ̀ yìí kò dùn mọ́ mi nínú, ṣùgbọ́n torí ìṣẹ̀lẹ̀ ìròyìn iṣẹ́ tí mo gbà ni mo ṣe ní kí n tètè mú ìròyìn wá sí etí ìgbọ̀nyín. Ó yá, ẹ jẹ́ kí n tún lọ sí ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá náà mo ṣe wà báyìí o, níbi tí àwọn onífá wọ́n ti sọ̀rọ̀. Ẹni tí ń ṣe ààrẹ fún gbogbo àwọn onífá káàkiri àgbáyé, Fáyẹmí Fákáyọ̀dé, òun ló ti fi ọjọ́bọ̀ Thursday sọ ọ́ di mímọ̀ pé bí àwọn èèyàn ṣe ń fi ẹ̀yà ara ọmọ ènìyàn ṣe ètùtù ọlà àbí ṣe àjò kankan Kò sí lára ìlànà Yorùbá o. Kékulé kó gbọ́ kó lọ sọ fún toko, kí àdán gbọ́ kó lọ rò fóòbẹ̀. Òun ni òun fi ọ̀rọ̀ náà ṣe. Eléyìí ló sọ láti fi èsì sí fọ́nrán kan tó ń jà ràìnràìn èyí tí èèyàn kan ká sílẹ̀ ní iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ kan ní ìlú Ìbàdàn, níbi tí arákùnrin kan ti sọ di mímọ̀ pé òun pa ènìyàn, òun gba ẹ̀mí ènìyàn fún òrìṣà kan ní. Eléyìí ló wá jẹ́ kí ààrẹ fún àwọn onífá sọ di mímọ̀ káàkiri fún àwọn ènìyàn láti tan ìmọ́lẹ̀ sí i. Ó ní ẹ wò, irọ́ tó jìnnà sí òtítọ́ ní arákùnrin yẹn sọ. Ó fẹ́ sọ láti fi ta epo sí aṣọ ààlà Yorùbá àti ohun tó ní ṣe pẹ̀lú àṣà ilẹ̀ Yorùbá ni o. Òun ní kí wọ́n má dá lóhùn wípé òun gangan tí òun jẹ́ olórí ààrẹ fún gbogbo àwọn onífá káàkiri àgbáyé, òun kò lè sọ wípé òun fi ẹ̀yà ara ọmọ ènìyàn máa fi ṣe ètùtù àbí ṣe ètùtù ọlá àbí bíbọ òrìṣà kan ní ilẹ̀ Yorùbá. Ó tẹ̀síwájú, ó ní ìyàlẹ́nu ló jẹ́ fún òun látàrí bí iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ rédíò station náà ni wọ́n ṣe fi àyè gba irúfẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀, wípé ṣé wọ́n mọ̀ wípé yóò máa gbé ọ̀rọ̀ yìí, yóò máa rìn káàkiri sétí àwọn èèyàn ní ibi tí ẹnu dé ẹsẹ̀ ò sì débẹ̀, ó máa máa dá àwọn nǹkan kan, wọ́n máa máa ṣì àwọn èèyàn lọ́nà. Kò yẹ kí wọ́n fi àyè gba irúfẹ́ nìyí láti sọ eléyìí di mímọ̀. Kódà wọ́n ní ẹni tí ń ṣe ẹni tó wá sọ̀rọ̀ yìí ní pé kí wọ́n ṣe iṣẹ́ ìwádìí lé lórí rẹ̀, kí wọ́n lè mọ irúfẹ́ èèyàn tó jẹ́. Ó lè jẹ́ pé òun gangan fúnra lára rẹ̀ oníṣòwò tí ń fi ẹran ara ènìyàn ṣe káràkátà ni. Èyí ni ẹni tí ń ṣe ààrẹ fún àwọn onífá káàkiri. Ó ní ẹ wò ó, ẹ má jẹ́ kí wọ́n máa tàn yín o. A kò kì í fi àwa kì í fi ẹ̀yà ara ọmọ ènìyàn ṣe ètùtù ọlà fíbọ òrìṣà kan ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin náà ti gbọ́ báyìí. Ṣé lóòótọ́ ni ọ̀rọ̀ náà àbí kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ láàárọ̀ yìí nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa, nínú ìwé ìròyìn Punch, kódà ìwé ìròyìn Vanguard wọ́n gbé ní àárọ̀ yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ ní apá abẹ́yẹn. Ẹ jẹ́ kí n tún fún yín ní ìròyìn eléyìí. Ẹ wò ó, ìbẹ̀rẹ̀ ìjà lẹ̀dá rí o, ẹnìkan kì í mọ òpin ìjà ni ọ̀rọ̀ náà bá dé láàárọ̀ yìí. Arábìnrin kan ni wọ́n sọ di mímọ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́, kí lórúkọ arábìnrin yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde nínú ọ̀rọ̀ wọn ní Mistura, òun ni orúkọ arábìnrin tó ń gbé agbègbè kan tí wọ́n pè ní Arìbísálà ní agbègbè Ìgàndò ní ìpínlẹ̀ Èkó. Wọn ní agbègbè yìí ni wọ́n ti wà ní ìbẹ̀rùbojo lọ́jọ́bọ̀ Thursday àná nígbà tí arábìnrin kan torúkọ rẹ̀ ń jẹ́ Fatima tó gé ahọ́n kàngè, ó gé ahọ́n ará ilé rẹ̀, ìyẹn Mistura, ó gé ni o, ní ẹ̀jẹ̀ bá ń tú ṣuṣuṣu gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbéléde. Wọ́n ní báwo lọ̀rọ̀ ṣe jẹ́ gangan. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé láàrin àwọn méjèèjì níbi tí arábìnrin Fatima ó ti fi ẹ̀sùn kan Mistura wípé ó ń lo bọ́kẹ̀tì rẹ̀, ìyẹn ike ìwẹ̀ rẹ̀, ó ní ó fi ń fọ aṣọ. Nígbà tí arábìnrin Fatima yóò bí léèrè, ó ní ta ọwọ́ ta ló ti gbàṣẹ láti máa lo ike òun. Eléyìí ló fa ọ̀rọ̀ ariwo láàrin àwọn méjèèjì tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ gbéná wojú ara wọn náà. Ní níbi ìjà yìí ni Fatima ó ti ṣe bẹ́ẹ̀, ó fún Mistura ní ọrùn, ibi tó ti fún lọ́rùn báyìí ló bá ṣe bẹ́ẹ̀ ló bá gé jẹ ní ahọ́n, ní ẹ̀jẹ̀ bá ń tú ṣùṣùṣù báyìí. Àwọn ní nígbà tí wọ́n yóò bá ẹni tí ó nílé láńlọ́ọ̀dù, nígbà tí wọ́n yóò bá òun náà sọ̀rọ̀, obìnrin tẹ̀ ní òun, Màmá Ìbàdàn ni wọ́n ń pè é. Wọ́n ní ìyá yìí nígbà tí yóò fohùn lédè, ó lóun ti lajà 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 lajà, ó ti sú òun láàrin àwọn méjèèjì. Òun ti kọ́kọ́ bá wọn parí ìjà yẹn lákọ̀ọ́kọ́, òun ò mọ̀ pé wọ́n tún padà lọ bára wọn lẹ́yìn. Ìgbà tí òun yóò gbọ́ ariwo, òun gbọ́ ariwo pé a ó ti gé láwọn jẹ, ó ti gé láwọn jẹ, ó di dìgbàdìgbà, ó di ilé ìwòsàn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé arábìnrin yìí tí wọ́n gé ní ahọ́n jẹ lọ sí ilé ìwòsàn. Ẹ wò ó, wọ́n ní ilé ìwòsàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n kọ́kọ́ kọ arábìnrin yìí, ìyẹn Mistura. Wọ́n ní ẹni tó ṣe pé a ó ṣe ní lẹ́nu.
Ó yanilẹ́nu pé arábìnrin Mistura tí wọ́n gé ní ahọ́n jẹ yìí, ó ṣe pé ẹni ọdún 18, 18 years ni wọ́n ní. Kódà ọmọ òrukàn ni, kò ní bàbá, kò ní ìyá, ó ń gbé pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ ní agbègbè náà ni ìṣẹ̀lẹ̀ yìí fi wáyé. Ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ní arábìnrin Fatima yìí, nígbà tó rí pé nǹkan bọ́ mọ́ òun lọ́wọ́, tó gbìyànjú láti júbà ehoro, àwọn ará ìlú wọ́n dè é mọ́lẹ̀, wọ́n mú òun pé ibo ló ń lọ, ọ̀ràn tó dá yìí, ìwọ náà ni kò ṣe bẹ́ẹ̀ kí o gbé. Wọ́n ní níbi tá ọ̀rọ̀ dé dúró báyìí, wọ́n ti fi ọwọ́ rẹ̀ lé iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ pé ẹrù yín ni ẹ máa bá yanjú ẹ̀ lápọ̀dọ̀ tìyín. Nígbà tí wọ́n yóò fi kàn sí ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, bàbá sọ wípé ẹ wo, mi ò kò tí gbọ́ sí ọ̀rọ̀ náà, wọn ò tí gbé wá sí iwájú mi. Tí wọ́n bá gbé wá sí iwájú mi, màá ṣe kí ni, màá fi tó gbogbo àwọn ará ìlú ní etí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wo, ìròyìn eléyìí ni màá fi máa ká díẹ̀ ńlẹ̀. Ìjàmbá iná tó ṣẹlẹ̀ ní ọ̀nà Ṣàgámù sí Benin, ojú ọ̀nà márosẹ̀, wọn ní ọkọ̀ epo petrol kan òun ni ó ṣe bẹ́ẹ̀ ló gbaná ní ọjọ́bọ̀ Thursday àná ní agbègbè Fetco area ní ojú ọ̀nà márosẹ̀ Ṣàgámù sí Benin ní ìpínlẹ̀ Ògùn. Ẹni tí ń ṣe adarí fún àjọ ojú pópó Tracy ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, ṣe ní Ògúnyẹmí, ló fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé ọkọ̀ epo yìí òun ló ṣe bẹ́ẹ̀ ló dànù níbi tí ó ti ń gbé epo lọ, tó sì ṣe bẹ́ẹ̀ tó gba iná. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ṣe ìkìlọ̀ fún àwọn ará agbègbè náà wípé kí wọ́n má lọ síbẹ̀ o, torí wọ́n máa sọ wípé àwọn ti rí fà láti máa lọ kó epo. Ṣùgbọ́n àwọn dúpẹ́ pé àwọn ará bí yìí, àwọn kan gbọ́ràn, àwọn kan kò sì gbọ́ràn. Ṣùgbọ́n lásìkò tí ọkọ̀ epo yìí yóò fi gbiná, wọ́n rí pé ẹnikẹ́ni kò bá ìṣẹ̀lẹ̀ náà lọ kí àwọn àjọ panápaná kí wọ́n tó kàn sí wọn, kí wọ́n tó débẹ̀. Wọ́n ṣàgbà gbogbo àwọn èèyàn lámọ̀ràn pé ẹ lásìkò yìí ẹ má tí ì súnmọ́ bẹ́ẹ̀, torí pé ìgbìyànjú ṣì ń lọ lọ́wọ́ láti pa iná yìí. Ẹ mọ̀ pé ọkọ̀ epo pẹtrol ni, ó sì máa gbiná sí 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 ni, ṣùgbọ́n ẹ gbìyànjú ẹ má súnmọ́ bẹ́ẹ̀ o. Ẹni bá ṣe bẹ́ẹ̀, ohun tójú ẹ̀ bá rí kò fi ara mọ́. Òun ní ká jẹran pẹ́ lẹ́nu, òǹfà òfun ni ò jẹ́. Ẹ wò ó bá a ṣe sọ láàárọ̀ yìí, bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Asari Dokubo tó sọ wípé àwọn ọmọ ilẹ̀ Yorùbá wọ́n da ilẹ̀ àwọn láti gbé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu dé ipò aláṣẹ. Ṣé lótìtọ́ àti lódodo ni? Ṣé lótìtọ́ bí nǹkan ṣe ń lọ yìí, ṣé àwọn ọmọ Yorùbá ti dalẹ̀ àwọn apá bíbá yìí? Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò. Bó bá ṣe rí lójú wòye tí yín, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí wọ́n sọ wípé àwọn ò wọn Tinubu rí o, kì í ṣe ọmọ ẹgbẹ́ àwọn. Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ṣé kì í ṣe wípé wọ́n fi ń yẹn, wọ́n fi ń dáàbò bo ara wọn ni? Nígbà tí ààrẹ fẹ́ dé ipò yìí, a mọ àwọn ibì kankan tó ń lọ, ṣùgbọ́n wọ́n fi eléyìí, wọ́n fi yànnàná ara wọn wípé wọ́n fi tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ ara wọn pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kì í ṣe ẹgbẹ́ àwọn. Kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ yìí? Àti àwọn onífá tí wọ́n sọ wípé fífi ẹran ara ènìyàn ṣe ètùtù ọlà àbí fíbọ òrìṣà kì í ṣe ìlànà àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Kí lẹ̀yin náà rí sí ọ̀rọ̀ yìí? Ẹ bá wa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ilé ẹ̀kọ́ gíga LASU tí wọ́n sọ di mímọ̀ pé láti ìsinyìí lọ, ọ̀rọ̀ èdè Yorùbá yóò jẹ́ lókùnkúndùn ní o. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa, àwa náà á sì mọ iyì bẹ́ẹ̀ ṣe fi ránṣẹ́. Ẹ dẹ̀ bá wa pín káríkárí débi tó yẹ kí ó dé. Ọdún ní mi ò mí kì í ṣàìmọ̀ fólókò àfihàn tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Àsìkò ẹni ire tó lọ, agbo òṣèré Àgbákò bàbá tó jáde kúrò láyé lánàá lẹ́ni ọdún 101, 101 years ni bàbá lò lókè erùpẹ̀. Wọ́n ti sin bàbá Àgbákò ní ìlànà tí mùsùlùmí ní àná òde yìí. Kí Ọlọ́run ṣe bẹ́ẹ̀ kó tẹ́ sí bàbá Àgbákò sí afẹ́fẹ́ rere. A sì kí yín kú oṣù tuntun lẹ́ẹ̀kan sí láti ìkànnì amóhùnmáwòrán BGI TV, bẹ̀rẹ̀ láti orí gíwá iléeṣẹ́ yìí dé ẹni tó kéré jù. A kí yín pé a kú oṣù tuntun, ẹ̀mí wa ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa gbóhùn ara wa, àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò.
Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.